Ẹni tí ó ṣoríire ní 2022 èyí ó sì ṣe ọmọbìnrin kan lórí báyà kan tí ó jọ lójú. Ó mú wá ṣọ́ọ̀bù kan tí wọ́n ti ra gbogbo nǹkan sí. Ló bá sọ pé, "Ìyá, ṣọ́ọ̀bù yín rèé o, gbogbo tí ń bẹ ń bẹ èmi mo rà fún yín, ẹ̀yin lẹ sì ní." Ìyá wọlé pé, "Ṣé ń ṣe é ni? Ẹ dákun àǹtí, ẹ má ṣe é o. Ẹ dákun àǹtí, Ọlọ́run rán yín sí mi ni o. Àṣẹ lọ́dún yìí ẹ̀yin tí ń ṣoríire, aláàánú rẹ̀ rí mi ṣe ń ra bàbá nu ṣọ́ọ̀bù. Ọlọ́run rán aláàánú sáà náà. N tó kù tọ́dún yìí ó fi parí, kó jẹ́ káwa náà rí ẹni tí ó ràn wá lọ́wọ́. Gbogbo èròǹgbà wa kó di ṣíṣẹ." Bẹ́ẹ̀ ni inú obìnrin yìí ó dùn gbọ́ngbọ́ngbọ́n. Ó sàn wò pé ṣọ́ọ̀bù, gbogbo epo, gbogbo ẹ̀, spag, gbogbo ẹ̀ wọ́n ń tà ń bẹ̀. Wọ́n tún fún kọ́kọ́rọ́. A kí obìnrin yìí pé ó kú oríire.
The person dey sell no dey ba. The person dey sell no dey.